Ilẹ̀ Iran, òun ló sọ̀rọ̀, ló fọwọ́ gbáyà. Ó ní ní àárín gbogbo East báyìí, èmi ni olórí níbẹ̀, èmi ni adarí. Kò ń ṣe ilẹ̀ Israeli o. Alágbára má mèrò bá bọ̀ ọ̀lẹ, tí bá tún gbọ́ pé ìwọ lálágbára, máa kóná yá ẹ̀. Ilẹ̀ Iran ló sọ bẹ́ẹ̀. Òun ló kọrin fún ilẹ̀ Israeli, tó kọrin tó ń jó. Ó ní alágbára má mèrò bá bọ̀ ọ̀lẹ, a ò gbọ́dọ̀ gbọ́ páwà lẹ́nu yín mọ́. Ó ní pé ṣe rí ibi tí inú ń bí, ibi tí àwọn wà báyìí, ó ní àwọn lè mú ọfà àdó olóró 1,000 káwọn yìn lu àwọn ọmọ ogun àti nǹkan ogun ilẹ̀ Israeli àti ilẹ̀ Amẹ́ríkà ní gbogbo ibi tó wà. 1,000 báyìí. Ó ṣe ìlérí pé àwọn á yìn sí gbogbo bẹ̀, tí ilé sì tún kún dẹ́múdẹ́mú, tí nǹkan jagun, nǹkan ogun tún wà ní ẹ̀yìn táwọn ò tí ì débẹ̀. 1,000 báyìí, tí wọ́n bá bẹ́, tí ilẹ̀ Amẹ́ríkà bá bẹ́, àwọn á kọ́kọ́ yin 1,000 sí gbogbo ibi táwọn ọmọ ogun wọn wà. Ìyẹn arákùnrin èyí tó jẹ́ olórí nínú àwọn olórí àwọn ajagun IRGC ní ilẹ̀ Iran tí wọ́n ń pè ní Ahmad Vahidi. Ahmad Vahidi, òun ló sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó tuná lẹ́nu. Ó ní ṣe rí nígbà tí ó sọ̀rọ̀ náà láàrin ara wọn ní fọ́nrán náà jáde, ló bọ́ sí orí ẹ̀rọ ayélujára tí ó fi ń já sí ibi ọ̀dọ̀ tiwa táà náà fi mú wá fún yín. Ó ní ṣe rí àwọn tí wọ́n fẹ́ gbé ìjọba àwọn èèyàn kan tó fẹ́ wá gbé lé wa ní orí ìlú wa, tó fẹ́ yí ìjọba tá à ń ṣe padà, ìjọba tí àwa ń fi ètò Ọlọ́run tàbí ń tò ní ìlú wa, tí àwọn sì mú tó fẹ́ máa fún ìfúnpẹpẹ mọ́ wa. Ó ní tí wọn bá ṣọ́ra, tí ẹ bá sì kúrò nítòsí àwọn omi wa àbí agbègbè Strait of Hormuz, àbí kí á mú odidi 1,000 ọfà àdó olóró káyìn ìlú yìí, tẹ́ ẹ bá tó bá kọlù yẹn, igá mọ ibi tára yín kù. Àmọ́ kó tirẹ̀ yín o, ẹ̀ ń dọ́gbọ́n fi àsìkò jogun omi yìí, ẹ fi ń kó nǹkan ogun jọ padà. Kò rí àwa o, nítorí díẹ̀ báyìí òun la sì lò ìyẹn nínú àwọn nǹkan ogun wa. Ohun tí ó sọ tí ó ń tuná lẹ́nu, tí ó ń bínú sọ ọ̀rọ̀ òun nìyẹn. Ṣe rí ohun tó mú sọ eléyìí ni pé ìgbà tí àwọn fọ́nrán kan jáde, òun ni ó fi wá ń rí i pé ilẹ̀ Amẹ́ríkà, àwọn ọmọ ogun orí wọn, àwọn ọmọ ogun orí omi wọn, wọ́n ti gbìyànjú láti dá ọkọ̀ Iran kan tí ó lọ lọ́n bá fẹ́ ṣe àkọlù sí àbí kí wọ́n dá dúró. Wọ́n wá ní àwọn ń ṣe àyẹ̀wò fún àwọn ọkọ̀ orí omi. Eléyìí ṣẹlẹ̀ nígbà tí ilẹ̀ Iran tó àwọn náà ń gbìyànjú láti ti orí omi, wọ́n sì ń ṣọ́. Òun ló wá ń kìlọ̀ fún wọn pé ṣé ti rí bó ṣe ń lọ. Àlàyé tí ó ṣe nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ilẹ̀ Amẹ́ríkà, àwọn náà bá fèsì bí wọ́n ṣe sọ̀rọ̀, ìyẹn ààrẹ wọn àti àwọn ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, Mr Tarif, àti àwọn adarí àwọn ọmọ ogun wọn. Wọ́n ní pé àwọn ò mà ní fàyè gba gbogbo ohun tí ilẹ̀ Iran ń ṣe yìí. Àwọn náà ń já, wọ́n bẹ̀rẹ̀ sí ní já ìkìlọ̀ fún ilẹ̀ Iran ni o. Wọ́n láwọn ò ní fi àyè gba gbogbo ohun tí ilẹ̀ Iran ń ṣe, kí ilẹ̀ Iran máa dún kòkò máa wọ̀n mọ́ ohun táwọn fẹ́ mú. Àwọn ò náwó síbi kan káwọn má rí nǹkan náà mórí. Kí wá ló ń ṣe ilẹ̀ Iran? Ṣé orí tiẹ̀ pé méjì ni? Àwọn fẹ́ mú nǹkan, ó takú. Àwọn tún ló ti tó, ó tún yarí pé òun á gbà á. Àwọn ààrẹ Mr Tarif wọn ní àwọn ìjọba tó kọjá òun ló fún yín lágbára báyìí, bí ò sí yẹn kẹ́ tó tó báyìí ló yẹ kán ti bá yín kanlẹ̀. Ó ní àwa ń kìlọ̀ fún yín o, ẹ má jẹ́ kínú bí wa tá ẹ bá kojú kan wá. Ó ní pé àti wípé gbogbo ohun tẹ́ ẹ rò pé ń ṣe, ìwà ọ̀daràn lẹ́ ń wù. Ẹ ṣe máa dí orí omi gbogbo ayé. Ẹ mú ajẹ́ká náà tiẹ̀ wá rò kémi náà mú àbá tèmi wá. Orí omi yìí, ẹ jẹ́ ká lọ wo máàpù náà, ìyẹn fọ́nrán, ká lọ wo àwòrán ibi ààlà omi yẹn sí ìlú ilẹ̀ Ìránì. Kódà orúkọ tí wọ́n ń pe omi yẹn ní àgbáyé ní ọjọ́ ìgbà yẹn, ní àsìkò ìgbà yẹn, orúkọ tí wọ́n ń pè ní the Persian Gulf ni wọ́n ń pe omi yẹn, Persian Gulf Lagoon or Persian Lagoon. Orúkọ tí wọ́n ń pe omi yìí o, àwọn Persian tí a mọ̀ sí Iran, àwọn ni wọ́n ní omi náà nísìnyí. Ní àwọn sì ní àwọn Amẹ́ríkà wá láti odidi ìlú wọn àtàwọn ìlú míì àti Saudi, wọ́n wá ń gba owó ibẹ̀, wọ́n sì ń lo ibẹ̀. Kódà tí wọ́n bá fẹ́ ṣe àkọlù sí ilẹ̀ Iran, orí omi ni wọ́n ń gbà. Ilẹ̀ Iran wá ti pa ó lóun lòún fẹ́ máa darí ẹ̀. Àmọ́ nísìnyí, orí omi ti Amẹ́ríkà, orí omi Amẹ́ríkà ni. Indian Ocean, orí omi ti India ni. Pacific Ocean ti Amẹ́ríkà ni. Ó lọ bẹ́ẹ̀. Ìgbà tó di títí ilẹ̀ Iran, ìgbà tó di títí ti, excuse, ìgbà tó di títí ti ilẹ̀ Iran, ó di torí omi àgbáyé. Ẹ mọ̀ pé bí ojú àlá ṣe wà lófurufú àtòrí ilẹ̀ ló tún ní nínú omi ibi tí ìlú oníkálukú dé. Àmọ́ nísìn.
Ààrẹ Mr Tarif fẹ́ sọ orí omi Iran, ó fẹ́ sọ di orí omi gbogbo àgbáyé. Ó ní tí ẹ bá ṣí sílé lẹ̀, Iran wá ń jóyè wọn pé ẹ̀yin náà ẹ lọ wo àwọn àwòrán èyí tí ó dá àlà ìlú wa tí a mọ̀ sí map, kí ẹ wo ẹni tí ó ní omi náà, àwa ló lẹ́tọ̀ọ́ ká darí ẹ̀. Ohun tí àwọn ilẹ̀ Iran fi fèsì ni. Bí ilẹ̀ Amẹ́ríkà ti wá sọ̀rọ̀, ó ní àṣẹ rí ọfàdé olóró yín bẹ́ẹ̀ ṣe ń halẹ̀ halẹ̀ yìí, àti mọ̀ yí pé bẹ́ẹ̀ ṣe máa máa halẹ̀ nígbà. Ṣùgbọ́n àwọn ọmọ ogun Amẹ́ríkà, wọn ò ṣe é kojú o. Ilẹ̀ Amẹ́ríkà ló sọ bẹ́ẹ̀, wọn ò ṣe é kojú o, wọn ò ṣe é kojú o. Àti pé àwọn ọmọ ogun wa tí wọ́n jẹ́ pé wọ́n ń jà fún òmìnira, wọn ò lè tẹríba, wọn ò sì ní gbà fún ìjọba yín. Ìgbà tí wọ́n jọ ń lérí sí ara wọn nìyẹn, wọ́n ní ànígbà kí ẹ̀yin ilẹ̀ Iran kẹ́ wá fi kẹ́yìn nìkan wá di ìyẹn ohun tí a fi ń ṣe agbára mọ̀nàmọ́ná ẹ̀rọ àbí agbára iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan míì tí à ń lò fún ẹ̀rọ oríṣiríṣi, kẹ́yìn nìkan wá mú dání, kẹ́ sọ yí pé ẹ̀yin lẹ fẹ́ máa gba owó ẹ̀ àbí lẹ fẹ́ máa darí ẹ̀, a ò lè gbà. Tí ẹ bá sì jáwọ́ kú òun bẹ́ẹ̀, ohun tó bá tẹ̀yìn ẹ̀ yọ, ẹ̀yin lẹ fà á o. Ilẹ̀ Amẹ́ríkà òun ló ń ṣe ìkìlọ̀ fún ilẹ̀ Iran báyìí. Ẹ bá wa like, ẹ follow títí di ọjọ́ míì tá máa mú àwọn oríṣiríṣi àlàyé ìròyìn ohun tó ń ṣẹlẹ̀ ní àgbáyé wa. Ẹ bá wa follow, kẹ́ like. Tí ẹ bá follow, ìmíì tó bá ń bọ̀ ẹ ò ní rí o. Ẹ bá like, tẹ́ share, àwọn ẹlòmíì náà á rí, wọn á mọ̀, torí àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ pọ̀. Àwa máa ń dúró tí a máa fi ń rí ẹ̀rí ìròyìn tí a mú wá ká tó mú jáde. Ẹ bá wa share.